Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Èmi pẹ̀lú èèyàn kan là ń sọ̀rọ̀. Ó wá ní èèyàn kan tí òun mọ̀ pé ṣé torí pé ó lówó ló ṣe máa ń ṣakọ. Ah, mo ní kò rí bẹ́ẹ̀ o. Àìmọye ẹni tó lówó tí wọn kì í ṣakọ. Àìmọye ẹni tó lówó tó máa ń ṣakọ. Àìmọye tálákà tó máa ń ṣakọ. Àìmọye tálákà tí wọn kì í ṣakọ. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹlòmíì wọn ò rí owó rí. So tó bá wọ ọwọ́ wọn gbà mí, ó máa ń ṣakọ. Sometimes upbringing, because a lot of times apple doesn't fall far from the tree. Tí àwọn parents yàn tó bá jẹ́ ẹni tó ní ìgbéraga, a lot of times, a lot of times, not all the time, so àwọn ọmọ wọn lè má ní ìgbéraga. But sometimes àwọn parents yàn ò ní ìgbéraga, some of the kids wọ́n máa ní ìgbéraga. Ọlọ́run máa mú wa. I've seen a lot of people tí mo meet ní life mi yìí rí tó yẹ pé they come from nothing. Kì í ṣe pé mo fi ń bà wọ́n jẹ́ o. They come from nothing, but they will still look down on people, forgetting where they came from. Mo dẹ̀ mọ àwọn míì tó yẹ pé owó ló fi tọ́jú wọn, owó ló fi bí wọn, owó labí ni wọ́n. Wọn ò ní ìgbéraga. They will treat people like they want everybody to treat them. Some people with titles too, they will look down on other people. Ẹlòmíì ní Amẹ́ríkà tá wà yìí, tó bá ti di nǹkan kan, for example, tó bá lọ sí school, tó bá di RN for example, wọn ò ní chill pẹ̀lú àwọn tó ń bá ṣeré tẹ́lẹ̀. Wọ́n á wá gbé ìgbéraga, wọ́n á wá gbé wọ̀ bí aṣọ. But tí èèyàn bá jẹ́ ẹni tó jẹ́ pé you've seen a lot in your life, kò yẹ kí èèyàn máa ní ìgbéraga. Because everything ta ní láyé yìí, it's not by our power o, it's by the grace of God. You don't look down on anybody. Only God sits that high. But nǹkan tí mo fi ṣe sí fún ni pé kì í ṣe pé ó lówó. Ẹlòmíì o, ọmọ ojú tó rí ọlá rí ni wọ́n. Tó bá wá rí ọlá yẹn, they forgot or forget where they came from. I know few, wọ́n máa ń ṣakọ. Some people, tó bá jẹ́ pé kì í ṣe pé èèyàn wọ́n pọ̀ everybody, wọ́n lè yàgbẹ́. Ó máa rò pé wọ́n tiẹ̀ lè yàgbẹ́ ni. And a lot of them ni ó jẹ́ pé materials ló máa ń jẹ́ kí wọ́n wà happy. Because wọ́n lè má jẹun, wọ́n lè má ní mọ́tò, wọ́n lè má ní ilé, but brand names ní gbogbo nǹkan tó wọ́n máa wọ̀. So when you don't wear brand names, which they cannot afford to impress people that don't even like them, wọ́n máa ní ìgbéraga. But kò yẹ ká ní ìgbéraga fún anybody. Because àròjọ iwájú wa, we see today. A mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wa lánàá, but a mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa any second from now on. You don't look down on anybody. But mo kàn correct ẹ ni pé kì í ṣe pé ó lówó ló ṣe ní ìgbéraga. Bí ó rò pé òun ò ní ní owó yẹn. I don't know. Ó lè wà fortunate, maybe she married to a rich guy tí ẹ ń fowó bá lò, forgetting ibi tó ti ń bọ̀. We don't need to look down on anybody. You can have pride in yourself. Kò sí nǹkan tó bad pé tó bá ní pride, kó tó fẹ́ kí anybody fi ẹ̀gbin lọ̀ ẹ́, whether you are rich or not, o gba nonsense and you don't give anybody nonsense to. Is another thing. But if you have this proudness in you that you are all that, ẹni tó dé oko bàbá èèyàn kan rí ni o ló máa lóko bàbá òun ló tóbi jù. Èèyàn kan ti wá kí mi rí tó admire ilé mi. "Ah, you have a big house, you have a good house." Wọ́n wá invite wa sílé wọn.
Ilé mi tó admire ńjọ́ yẹn is like bí size bóyá kitchen wọn. Some people, they don't carry it on their head. You don't know what they have unless you see them. Náà gbà mí. Maybe they living good, they living large, but they are humble people. But whatever we have in this world is by the grace of God. Tẹ́ pé wọ́n Ọlọ́run wo ìwà wa láti pín ọlá ni, kò yẹ kí ọlá yà sí ọ̀dọ̀ àwọn ẹlòmíì, because wọn ò lè fẹ́ anything tọrẹ. Ibi tí wọ́n bá máa fún ẹ ní nǹkan, wọ́n láti ṣe bí ọmọ ọ̀dọ̀ fún wọn, wọ́n láti oppress ẹ láti lè rí nǹkan kan gbà lọ́wọ́ wọn. I know a lot of people, they are stinking rich. They come from a good background, but wọ́n máa mingle with anybody. For me personally, when we were growing up, àwa àtàwọn ọmọ ọ̀dọ́ wa, àtàwọn drivers wa la máa ń jẹun. Tá bá sè, kì í ṣe pé wọ́n máa ní kó ọmọ ọ̀dọ̀ lọ jókòó sí kitchen kó máa jẹun. I've been to many homes growing up náà tó yẹ pé àwọn ọmọ ọ̀dọ̀ wọn ò lè jókòó síbi tó bá wà. The way the kids even talk to the house help, ó wà appalling. But àwa, àwọn ọmọ ọ̀dọ̀ wa máa ń discipline wa ńgbà yẹn tó bá jù wá lọ. Àwọn ẹgbẹ́ wa nìkan la lè rí fín. But àwọn tá à ń pè ní àǹtí nínú wọn, wọ́n máa nà wá. A dẹ̀ ní sọ fún ìyá wa àbí bàbá wa pé wọ́n nà wá, tó wọ́n tún máa nà wá. Bàbá mi àti ìyá mi ò fi yẹn kọ́ wa. We eat together, we play together, we sleep together in the same room. Kì í ṣe pé a ní room for ọmọ ọ̀dọ̀. Àti tí ilé bá há, we have our room, àwọn náà ní room tiwọn. We don't have to sleep in the same room. But oúnjẹ kan náà la jọ ń jẹ. Wọ́n dẹ̀ tún máa gba salary. Ẹni tó bá dẹ̀ fẹ́ lọ sí school nínú wọn, àwọn parents mi wọ́n send wọn lọ sí school, wọ́n train wọn. Because o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ lẹ́yìn ọ̀la. O mọ̀ bóyá àwọn ọmọ ọ̀dọ̀ yẹn ló sì máa help àwọn ọmọ tó bí lẹ́yìn ọ̀la. Ọlọ́run máa mú gbogbo wa. But mo kàn sọ fún lady yẹn ni, kì í ṣe pé torí jẹ́ olówó àbí nǹkan kan. Ẹlòmíì ò mọ̀ pé òun lè ní owó. So wọ́n máa ṣe bí ẹ̀hànnà pẹ̀lú owó yẹn ni. They will talk to anybody. Way tó máa fi talk sí comrades wọn, ó yàtọ̀ sí way tó máa fi talk sí bóyá ọmọ ọ̀dọ̀ wọn àbí ẹni tí wọ́n jù lọ status. But if you see good people, they talk, they treat you everybody the same. They will respect everybody. They don't look down on anybody. Because níní owó, Ọlọ́run ló fún wa o. Ọlọ́run ló fún wa. There are some people, they are born into wealth. Wọ́n máa carry ẹ̀. But be humble because o mọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí ẹ lọ́la. Ọlọ́run ò ní mú gbogbo wa. Kò dẹ̀ ní fà wá sí ọwọ́ ẹni tó máa mú wa. Peace out. Ire o.